أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Kí gbogbo ojú tí ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. A wà pẹ̀lú àwọn lọ́ọ̀yà tí wọ́n á ṣojú fún ìjọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní case ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú arákùnrin wa tí agbéwálé ẹjọ́ nù, tí èmi ò ní nífàní àti dá orúkọ rẹ̀, àmọ́ ẹ máa gbọ́ lẹ́nu àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àti dá orúkọ rẹ̀ gẹ́gẹ́
Ẹ lè dárúkọ rẹ̀ yín o, ẹ dárúkọ rẹ̀.
Èmi yẹ ọ̀dà.
Ẹ dárúkọ rẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, arákùnrin wa tí a mọ̀ sí Saheed Shittu, tí ó ní case pẹ̀lú ìyá wa ọ̀kan tí ó jáde lẹ́nu àwọn lọ́ọ̀yà wa, kémi mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni, torí téèyàn bá ti tí actor bá ti kú nínú fíìmù, fíìmù ò ní dùn mọ́, so kò ní ní nfààní àti jẹ́ kí n sọ àwọn kan tí ṣẹlẹ̀. Ẹ bá mi share program yìí, Yusuf Nation Man àti gbogbo ẹni tí ń wọlé, ẹ bá mi share program yìí káwọn èèyàn wọlé dáadáa. Lọ́ọ̀yà wa, ẹ kí gbogbo àwọn aráalé, ẹ dárúkọ yín, ẹ sì kí àwọn èèyàn.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ni ọmọ yín Ibrahim Abdullahi Salati, tí mo jẹ́ kan nu agbẹjọ́rò Nàìjíríà, tí mo sì tún jẹ́ ọ̀kan nu àwọn agbẹjọ́rò fún alájà wa Kàfílà Kaola, torí pé a pọ̀, so èmi kàn jẹ́ agbẹnusọ wọn ni, tí mo jẹ́ kan nu àwọn team lọ́ọ̀yà wọn, so tí à ń gbẹjọ́rò fún alájà wa Kàfílà Kaola lórí case onígba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí à ń pè ní direct criminal complaint tá a file against ẹni tá a pè lẹ́jọ́, Saheed Shittu, lórí case onígba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, that is criminal conspiracy, intrusion upon a privacy of a woman and defamation of character, tó jẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí a file against ẹ̀.
Mashallah. Màá tún nífàání àti béèrè ní orúkọ lọ́ọ̀yà wa ẹlẹ́ẹ̀kejì, káwọn náà ṣe àfihàn ara wọn sí gbogbo ilé.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ò yí padà, èmi ni Amòfin Abdulkadri Adémọlá Abọ́lájí Àjàsá, tí mo jẹ́ ìkan lára àwọn team ní ìkan lára àwọn lọ́ọ̀yà team alájà wa Kafilat Yankaola àti ti àwọn bàbá wa Mọ̀lánà Sheikh
Inda Salati.
Mashallah. Àwọn bàbá wa Salati náà ni wọ́n wà níbí yìí ní nífàání àti interview àwọn. Èmi ní ṣe introduction wọn. Tẹ́ bá ti rí wọn báyìí, àwọn Salati, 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 wọ́n pọ̀ ń bí yìí o.
Bẹ́ẹ̀ni, bàbá wa Ìmáàmù Salati.
Ìmáàmù àgbà fún gbogbo ohun tí ń jẹ́ Salati.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mashallah.
Wọ́n sojú bàbá wa Khalifa àgbà pátápátá fún gbogbo Kàdíríyà ní gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ Khalifa Sheikh Inda Salati, Sheikh Abdullatif Ahmada Rufai Inda Salati.
Mashallah.
Àwọn bàbá wa Ìmáàmù Salati wá sojú wọn nílé ẹjọ́, wọ́n sì wá sojú gbogbo ẹbí náà nílé ẹjọ́.
Alhamdulilayi. Mo rí i pé ẹjọ́ méjì ló wáyé, àmọ́ mo fẹ́ ká kọ́ lọ bí alákọ̀ọ́kọ́. Mo rí i pé ẹjọ́ Alájà Kàfílà Kaola òní ni wọ́n fi sí versus Saheed Shittu. Kí ni tí ilé ẹjọ́, kí lẹ bá bọ̀ nílé ẹjọ́ lónìí?
Àkọ́kọ́ bẹ̀ ni pé ká tó tẹ̀síwájú lórí update lẹ́kùnrẹ́rẹ́ tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́, a tọrọ àforíjìn lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ń wò wá pé alájà wa Kàfílà wọn láǹfààní láti wà pẹ̀lú wa ń bí lónìí. A dẹ̀ tọrọ àforíjìn yẹn nílé ẹjọ́ gẹ́gẹ́ bí olùpẹ̀jọ́. Àwọn náà gbọ́dọ̀ show readiness and seriousness sí pé àwọn fẹ́ fa case yìí débi tí ó lápẹ̀rẹ̀ ni wọ́n gbọ́dọ̀ máa appear nílé ẹjọ́ ní ojoojúmọ́. Àmọ́ wọn láǹfààní láti wà pẹ̀lú wa gẹ́gẹ́ bíi pé wọ́n lọ ṣe ìbádà, wọ́n lọ jọ́sìn fọlọ́run, wọ́n wà ní ó múra báyìí báyìí báyìí. Èmi àti wọn tún sọ̀rọ̀ láàárọ̀, ya sọ̀rọ̀ lánàá. Gbogbo ohun tó dẹ̀ jẹ́ evidence, ticket, visa wọn, a sọ fún ilé ẹjọ́ pé wọn láǹfààní láti yọjú. Ìyẹn jẹ́ reason tí wọ́n fi sí pẹ̀lú wa. And then a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí oníṣòwò tí wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí ilẹ̀ mímọ́, umrah àti hajj. Wọ́n kó àwọn èèyàn lọ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, wọ́n dọ̀ lọ ṣìbádà. Ìyẹn jẹ́ n tí ò jẹ́ ká rí wọn bí, àmọ́ wọ́n wá pẹ̀lú wọn bí lẹ́mìí, àkàn rí wọn ní ara ni. So léyìí tí ó wà máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ tó ṣẹlẹ̀ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń da wà pẹ̀lú ẹjọ́ yìí, eléyìí ẹlẹ́ẹ̀kejì tí yóò wáyé ilé ẹjọ́. Fún àǹfààní àwọn àṣẹ ń dá kí àṣàyè fún àdé ká lè papọ̀ mọ́ tó ṣẹlẹ̀ lónìí kó Gbọ́ àwọn ọ̀rọ̀ àwọn against Saheed Shittu lára lórúkọ jẹ́ tó yẹ sí. A dẹ̀ ti make attempt àti gbìyànjú láti serve ẹ̀ party in line with Criminal Procedure Act. Kí Criminal Procedure Act sọ òun ní pé ẹni tó bá pè lẹ́jọ́, ká serve ẹ̀ personally. Personally ẹ̀ gba ìgbé pẹ̀jọ́ lọ́wọ́ mo gbàgbé o, but.
Kí ló dé wọ́n ní sound yẹn ò clear? Bóyá kí n yọ. Ọ̀yà, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tẹ bá ń gbọ́ wa báyìí, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀.
So a file case mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ against Saheed Shittu. Agbéyẹn wá ní on the last adjourned date, which is 15th March 2024, la kọ́kọ́ gbé case yẹn lára kọ̀kọ́. Àmọ́ gẹ́gẹ́ bí n tó fi ń sọ Criminal Procedure Act pé ẹni tá a bá pè lẹ́jọ́, ó gbọ́dọ̀ mọ̀ pé wọ́n pe òun lẹ́jọ́, ká fún un níwèé báyìí lójúkorojú, kó dẹ́ gbà á báyìí pé a pè é lẹ́jọ́ o, ó gbọ́dọ̀ wá. Àmọ́ látara pé Saheed ti mọ̀ pé òun ní àwọn cases láti dáhùn, ààrí ó ń sá káàkiri ni, ó ń evade service láti fi pé kó gbàwé yẹn lọ́wọ́ wa. Àmọ́ téèyàn bá ṣe báyẹn, tọmọ bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ náà gbọ́ngbọ́n sísin. Òfin ti rìn kọjá kéèyàn máa sọ pé ṣèbí tí wọ́n bá rí mi fún níwèé lójúkorojú, ṣèbí kò ní sí case kankan against mi. So lẹ́yìn yẹn, a wá lọ, a wá gbé application wá sí court, that is motion ex parte for publication lọ́ndà area court civil procedure rule. Ìyẹn jẹ́ order 3 rule 2. Rule 2 ni pé ká serve ẹ̀ personally. Àmọ́ tẹ́ ẹ̀ bá rí serve personally, ẹ wá gbé application wá with affidavit, ẹ ṣàlàyé fún ilé ẹjọ́ pé ààrí serve ń sá káàkiri, gbìyànjú tẹ́ ti ṣe, ẹ ṣàlàyé fún ilé ẹjọ́. Tẹ́ bá wá ṣàlàyé gbìyànjú yẹn, lẹ́wàá gbé application wọlé pé kán fún yín ní substituted service, that is order 3 rule 5 sub b, ipe ká gbé substituted wọlé. Substituted yẹn la gbé wọlé ní ọ̀sẹ̀ tó kọjá.
Bóyá ká bọ́ sí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀, ó dà pé kóòtù fẹ́ sit ní ibi. Ẹ jẹ́ ká sún síbẹ̀ wọn kẹ́ fi lè rí bí express feelings yín dáadáa. Masha Allah.
Ẹ ká terminate, ká bẹ̀rẹ̀.
No. Kò tẹ̀ sí pause, but wọ́n wo àwọn èèyàn wà pẹ̀lú wa báyẹn náà. Masha Allah.
Ẹ má bínú pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ, ta tún dààmú ẹ̀yin èèyàn kúrò níbi tá a wà tẹ́lẹ̀, torí pé court la wà, a lè gbọ́dọ̀ máa dààmú court. Ó gbọ́dọ̀ absolute decorum ó gbọ́dọ̀ wà ní court, ká má máa disturb wọn, òun ló fa breakage díẹ̀ níwọ̀nba. So gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé lọ, a wá gbé application yẹn wá for publication. A béèrè lọ́wọ́ kóòtù pé kí kóòtù fún wa ní two national dailies. Ìyẹn ni pé gbogbo àwọn ìwé ìpẹ̀jọ́ tí Saheed Shittu ń sá fún tí ò fẹ́ gbà yẹn, òfin fún wa láǹfààní pé a lè lo àwọn ọ̀nà míì. Nínú àwọn ọ̀nà tó máa ń lò ní pé ẹ lè lo agent, ẹni tẹ́ bá mọ̀ pé bóyá òun ni manager iléeṣẹ́ èèyàn, àbí òun ni bóyá ọmọ ọ̀dọ̀ èèyàn, àbí ẹni tó ṣàjẹ́ bíi PA èèyàn, ẹ lè gbé wá pé kí yẹn serve ẹ̀ through ẹ̀. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó ń tọ̀hún yẹn bá nílé tó ń gbé, ilé ẹ̀ tó ń gbé, tẹ́ mọ̀ pé ó ń gbé bíbáyìí àbí ọ́fíìsì ẹ̀, ẹ lè béèrè lọ́wọ́ ilé ẹjọ́ pé kán jẹ́ kẹ́ pèsè gbogbo process yẹn sílé ẹ̀ àbí ọ́fíìsì ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni by publication. Ká gbé sínú ìwé ìròyìn, ìyẹn ló wá ga jù. Kódà láti iye ọdún sẹ́yìn tí mo ti ń practice, mi ṣe publication jẹ̀ kan lọ. Eléyìí lẹ́lẹ́kejì. A lè béèrè nílé ẹjọ́, ilé ẹjọ́ grant ẹ̀ fún wa pé gbogbo ìwé ìpẹ̀jọ́ àti àṣẹ tí ilé ẹjọ́ pa yẹn, ká lọ gbé sí orí pépà The Nation and Vanguard. So a make application yìí ní ilé ẹjọ́, wọ́n fún wa ní order yìí ní on the 15th March 2024. A dẹ̀ gbé wọ́n make order yìí ní on 25 March 2024. A dẹ̀ ṣe publication yẹn. Vanguard jáde ní on the 27th, bẹ́ẹ̀ ni, 27th March 2024 at page 15. So The Nation jáde ní 28 March 2024 at page 8, tó já sí pé gbogbo process yẹn, criminal summons àti order court, gbogbo ẹ̀ la paste sórí paper. Tí yẹn bá dẹ̀ ti ṣe báyẹn, èèyàn gbọ́dọ̀ sọ pé èèyàn ò rí ìwé. Kódà kí yẹn wà nílùú òyìnbó, kódà kí yẹn wà nínú atẹ́gùn, tí èèyàn bá ti kú, kóòtù ti admit, wọ́n ti gbà yí pé òun tọ̀hún yẹn ti gbàwé nìyẹn. Kò sí tó kù ní pé ká máa retí ẹni tá a pè lẹ́jọ́, ìyẹn Saheed Shittu, Ká máa retí ẹ̀ ní court. So court wá adjourn sẹ́ni, which is 15th April 2024. Àmọ́ ìyàwó lẹ́nu wa ni pé ńgbà tá a délé ẹjọ́, àwòrán rárá ààrẹ ni tó jọ Saheed Shittu ní ilé ẹjọ́, ó represent lọ́ọ̀yà ni. Kódà èyí tí ó tún máa jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé ẹni tó jẹ́ olùpẹ̀jọ́ yìí gangan, tó jẹ́ Alájà Kàfílà Kaula, àwọn náà tún ti pe alájà náà lẹ́jọ́ míì. Ẹni tán pè lẹ́jọ́, tán dẹ̀ fi ẹ̀sùn ọ̀daràn kàn gẹ́gẹ́ bí ọmọlúàbí tó yẹ kó wá appear, kó wá defend orúkọ ẹ̀, tí ò wá, àwọn náà tún wá ń pe ẹni tí ó pè ọ́ lẹ́jọ́, ó tún ń pè lẹ́jọ́ ló wọn tí sáfù wa ò bọ̀tá ti rí gbogbo ohun tó ń lọ. So n tó yẹ ká rí láàárọ̀ yìí ni pé ká rí Saheed Shittu gẹ́gẹ́ bí ọmọlúàbí pé ẹ̀sùn ọ̀daràn tẹ́ fi kàn mí o, mi ò mọ́wọ́ mẹsẹ̀. And then gbogbo ohun tí mo sọ, tí mo sì dúró lórí ẹ̀ ní kọ̀rọ̀ yàrá wípé n tí mo sọ yẹn ẹ̀ súnà ni, àwọn tó ń bẹ̀sìn jẹ́ ni, ẹ̀ wá sọ lọ́dọ̀ ìjọba, torí pé olùpẹ̀jọ́ kò fẹ́ dá wàhálà lẹ̀, torí pé gbogbo ohun tí ẹni tá a pè lẹ́jọ́ yìí tó ń sọ, àwọn nǹkan tó lè dá wàhálà lẹ̀ ń lù ni, àwọn nǹkan tó lè fa ogun ni. So nígbà tí olùpẹ̀jọ́ tí í ṣe Alájà Kàfílà Kaula, wọ́n dẹ̀ jẹ́ law abiding citizen náà, fi ní pé kíjọba bá wa dá sí gbogbo ohun tó wù yẹn, kí ó wá sọ nílé ẹjọ́. Ẹni tó bá jẹ̀bi, kí wọ́n kàn fún lẹ́bi rẹ̀, ẹni tó bá jàre, kó gbàre rẹ̀. Àmọ́ àrí Saheed Shittu nílé ẹjọ́. Níta mọ̀ rí ni pé preliminary objection ni wọ́n ń gbé wá tán fi ń tako jurisdiction, pé ilé ẹjọ́ ò láṣẹ láti gbọ́ n tí a gbé wá sílé ẹjọ́. Ìyẹn wá jẹ́ ìyàlẹ́nu fún wa. A máa fà á tóra wọn nílé ẹjọ́. Kóra kóòtù gbóná láàárọ̀ yìí, bí wákàtí kan àbọ̀ la fi ń fà nílé ẹjọ́. Àmọ́ àbá lọ àbá bọ̀ ẹ̀, kóòtù ti declare Saheed pé kí wọ́n lọ́ọ́ gbé wọ́n, issue bench warrant against Saheed Shittu.
Mashallah, tí àbábọ̀ ilé ẹjọ́ nù.
Àkétán.
Màá wá, ok now.
Náà mo rò pé fẹ́ sọ̀rọ̀ ni.
Mo fẹ́ sọ̀rọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ kí ni jẹ́ bench warrant. Tóun tí bá a ṣe ń wí yìí náà, ẹ bá ti wo abẹ́ comment ń bí, ẹ rí i pé illiterate sì pọ̀. Bírú ẹnìkan nísìnyí báyìí, Babátúndé show àbí slow, ẹ jẹ́ kí n dárúkọ rẹ̀, ó wá, mi ò invite ẹ̀ ń bí.
Ìbá ní kẹ Ìbá ní ẹ fi tí wọ́n ń lẹ̀ ká máa bá tiwa lọ.
Òun ló fa ìbéèrè tí mo fẹ́ béèrè. Ó ní ẹ̀yin wèrè láàárọ̀ Monday. Ń reply rẹ̀ báyìí pé wèrè ni wọ́n náà tí wọ́n náà níṣẹ́ tó wá wo Facebook láàárọ̀ Monday, tíṣẹ́ bá ká ọ lára dáadáa, ẹnu sẹ́ tiwa òun làwa wà yàrá ṣẹ́ tá a gbà ni. Ẹ jẹ́ ká máa lọ síbi ìbéèrè mi.
Náà ìbá ní kẹ fi tiẹ̀ lẹ̀.
Mo ti fi lẹ̀.
Ẹ dákun.
Mo ti gbọ́ sí yín lẹ́nu sà.
Náà.
Ibi tí a fẹ́ lọ ni wípé ẹ ṣàlàyé ní tí ń jẹ́ bench warrant fún àwọn èèyàn ní ṣókí.
Inú mi dùn pé àwọn tó jọ̀gá fún mi náà ń bẹ ní orí ìdúró ń bí Barrister Àjàsá. Níta ń pè ní bench warrant ní ṣókí, òun náà ni ẹni tí wọ́n fi ẹ̀sùn ọ̀daràn kàn, ẹ lọ́ọ́ gbé wá ní tipátipá kó wá jẹ́jọ́ sí ẹ̀sùn ọ̀daràn tán fi kàn án. Ìyẹn ni pé látúpalẹ̀ ní àṣẹ tí adájọ́ pa fún àwọn ọlọ́pàá wípé lágbájá báyìí báyìí tí wọ́n fi ẹ̀sùn ọ̀daràn kàn tí ò fẹ́ jẹ́jọ́ yìí, gbogbo bí tẹ́ bá ti rí, ẹ lọ́ọ́ gbé wá ní tipátipá, ó gbọ́dọ̀ dáhùn sí ẹ̀sùn ọ̀daràn tán fi kàn án. Ìyẹn ni pé àṣẹ tí ilé ẹjọ́ pa wípé kí wọ́n lọ gbé Saheed Shittu wá ní gbogbo bí tán bá ti fojú kàn, gbogbo bí tán bá ti fojú kan Saheed Shittu, kí wọ́n lọ gbé wá, kí wọ́n gbé bọ̀ wá sílé ẹjọ́ ní pápá ìyáka. Wọ́n ní kí èèyàn 10 kan pè ọ́ wá, olóòlọ, bó ṣe gbígbé, bó ṣe wíwọ́, ṣe wọ́n ní wọ́ délé ẹjọ́ ni. So ìyẹn jẹ́ ìtumọ̀ bench warrant ní ṣókí. Àmọ́ ẹn tí mo fò gẹ́gẹ́ bí publication tá a ṣe ní The Nation àti Vanguard, nígbà tá a ṣe publication yẹn tán, a ní láti kọ lẹ́tà sí àwọn tó pọ̀. A kọ lẹ́tà, a dẹ̀ copy àwọn tó pọ̀ lórí publication tá a ṣe. Kódà níjọ́ tí The Nation jáde yẹn àti Vanguard, gbogbo pépà lára tán nílọrin bíbáyìí, látara pé ibi tó yẹ ká dé. Nígbà táwa kọ lẹ́tà lé lórí pé a ti mú àṣẹ ilé ẹjọ́ tí wọ́n ní ká ṣe pé ká lọ paste gbogbo ìwé ìpẹ̀jọ́ àti criminal summons, ká lọ paste ẹ̀ sínú pépà. Àwa kọ lẹ́tà lérí ẹ̀ pé a ti ṣe tí ilé ẹjọ́ ní ká ṣe. Àwa copy àwọn tí mo fẹ́ kà jáde. A copy Inspector General of Police, ọ̀gá gbogbo ọlọ́pàá pátápátá. A copy Assistant Inspector General of Police, Zone 2, Oníkan, Lagos. A copy Assistant Inspector General of Police, Zone 11, Òṣogbo, Ọ̀ṣun State. Gbogbo àwọn Commissioners of Police, Kwara, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn àti Lagos. A copy the Nigeria Immigration Service, Murtala Muhammad International Airport ní Lagos, Nnamdi Azikiwe International Airport l'Abuja, ECOWAS Mission Offices, Lagos and Abuja, the United Kingdom Mission Offices, Lagos and Abuja, the United States of America Mission Offices, Lagos and Abuja. A copy gbogbo àwọn eléyìí kí wọ́n lè wà wí ẹ pé Saheed Shittu sẹ́, ó ní ẹ̀sùn ọ̀daràn láti jẹ́ nílé ẹjọ́, kí wọ́n wà wí ẹ̀. So Gbogbo ọwọ́ tó bá fẹ́ lọ gbé kó nìṣó. Àwa náà ti serve gbogbo àwọn tó yẹ kó serve kan fi mọ̀ pé ó ní ẹ̀sùn ọ̀daràn láti jẹ́. A dẹ̀ ti publish ẹ̀ sínú pépà àti copy ti wà lọ́wọ́ gbogbo wọn. Ìyẹn jẹ́ ìgbésẹ̀ tá a gbé lẹ́yìn ìgbà tá a ṣiṣẹ́ yẹn tán. So èyí tá a wá fà nílé ẹjọ́ láàárọ̀ yìí, ó gbóná púpọ̀, ó gbóná títí kóòtù padà wá declare wanted pé ẹ lọ́ọ́ wá wá gbogbo bí tẹ bá ti fojú kan Saheed Shittu, ẹ máa gbé bọ̀ wálé ẹjọ́. Kódà wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún lọ́ọ̀yà rẹ̀ tí lọ́ọ̀yà rẹ̀ lè má láǹfààní àti sọ fún Saheed Shittu, àmọ́ àwọn lọ́ọ̀yà ó sọ bóyá kémi fìyẹn lẹ̀ fún lọ́ọ̀yà Àjàsá, kémi náà lè sinmi díẹ̀.
Ká tó wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà Àjàsá náà.
Náà.
Níjọ́ wo ni tí ẹ wá sí kóòtù, mo rí tí ó jáde lálẹ́ tí ń fèsì pé òun ó gbé ẹ̀yin náà lọ sí ilé ẹjọ́. Kí lẹ̀yin tó ṣe fún un?
Kódà ìgbà tí a fi parí interview ńjọ́ yẹn làwọn èèyàn ti ń pè mí pé kí ni ìwà àti Saheed Shittu dà papọ̀, pé àwọn gbọ́ tó ṣe program pé olóhùn arrest mi, pé òun ó dé arrest àwọn kan nínú family mi, pé òun mọ̀ mí dáadáa. Màá ní tọ̀, ó lè mọ̀ mí, àmọ́ èmi àti ẹ̀ ò ní nǹkan kan papọ̀ torí pé a sí same page nínú n tó ń ṣe. Lóòótọ́ ó lè jọ́mọ lẹ́yìn mi nílé kéwú because ọmọ Markaz ni. Gbogbo tó lẹ̀ ń ṣe yẹn, ṣẹ̀ríà ò kọ́ wa bẹ́ẹ̀, àrírò ẹnu Quran tábà lè rírò ẹnu Quran ká point ẹ̀. Mo sì ń bọ̀ wá sórí yẹn because màá sọ̀rọ̀ láàárọ̀ yìí as a lawyer tí mo gba license tíjọba ní kí n mọ practice ní both pure Sharia law and conventional law, méjèèjì ni mo ti ń practice. Màá sọ̀rọ̀ lórí yẹn, but mi ní ti lọ bẹ̀ yẹn. So tó bá ní òun arrest mi, ẹ ẹ mi ò sá torí pé mi àti ẹ̀ ò dàn kankan pọ̀. I'm only doing my duty pé kí n protect the client mi ni. Tó bá dẹ̀ sọ pé ẹnìkan ó bà òun lórúkọ jẹ́ nínú ẹbí mi, kó gbé lọ court. They are law abiding citizen, wọ́n máa appear in court. Kò sí tí àgbẹ̀ fi ní ọkọ́ ńlé torí kó wọ́n bá fọwọ́ kó mi ní nàá. Kí ló dé ta fi jẹ́ lọ́ọ̀yà? So gbogbo anywhere tòun bó ṣe ń sanwó fáwọn lọ́ọ̀yà tó náà pé kán lọ defend òun court, wọ́n issue bench warrant against ẹ̀ lẹ́ni lọ́la, lẹ́ni lọ́la ni. Even kóòtù ńgbà tá a dé kóòtù láàárọ̀ yìí, lọ́ọ̀yà ń sọ fún pé Saheed sick láti bí oṣù 3, pé ó sick seriously gan ni o, pé ó sick seriously ni o. Ntí lọ́ọ̀yà rẹ̀ sọ nìyẹn o, pé láti bí oṣù 3. Adájọ́ ti jẹ́ kí ó wí gbogbo ẹ̀ tán. Adájọ́ ní àá, ẹni tó ń wo program ẹ̀ lánàá, tó ṣe program lánàá, tóun dẹ̀ wo program ẹ̀ ló wá sick. Àmọ́ máa fi yẹn lẹ̀ kí lọ́ọ̀yà Àjàsá kí wọ́n sọ̀rọ̀ ní orí n tó ṣẹlẹ̀ nípa pé kó wá kóòtù, kó wá kóòtù, torí pé kóòtù bínú gan ní àárọ̀ yìí. Wọ́n dẹ̀ sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún lọ́ọ̀yà rẹ̀. So ẹ jẹ́ kí lọ́ọ̀yà Àjàsá ẹ respond sí yẹn náà ká tó wá padà sí tọ̀dọ̀ àwọn.
Mashallah. Lọ́ọ̀yà Àjàsá, wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí wọ́n wá wà lára team tó wá tó lead case tèní. Inshallah, lọ́ọ̀yà Àjàsá.
Kò sí púpọ̀, kò sí much tí èmi tó fẹ́ sọ mọ́ because ẹ bá ti rí lọ́ọ̀yà Salati, ẹ rí i pé ògùn náà gbòǹgbò ni tí ń dá tọ́ lẹ́nu ògbín. Ẹ rí i pé gbogbo bọ́rọ̀ ṣe rí ní sísẹ̀ntẹ̀lé, òun náà ni wọ́n ti tò fún wa yẹn. But the only thing tèmi rí bẹ́ẹ̀ ni pé bí gbogbo everything ṣe lọ ní court lẹ́nìí, ṣe mọ̀, a lè fẹ́ rú ẹ̀kú láàrin àwa lawyers, especially tí lọ́ọ̀yà bá jẹ́ pé ó bá nífẹ̀ẹ́ owó ju ọmọlúàbí, àbí ó nífẹ̀ẹ́ owó ju àtibọ̀tán àbí Ọlọ́run ọbẹ̀ lọ.
La ilaha illallah.
Ní nǹkan tí ò rújú tí gbogbo ayé mọ̀ pé kò rẹ Saheed Shittu. Kódà advice mi fún Saheed Shittu òun ni pé kó tètè sọ fún lọ́ọ̀yà ẹ̀ pé lágbájá, má fi àárẹ̀ fi give excuse fún mi mọ́ ní kóòtù, torí àìmọye tí ló gbọ́ lẹ́nìí, àìmọye ojú ló rí ìgbà tí wọ́n ń sọ, àìmọye Ọlọ́run ló mọye mọ̀láka tó kọjá, Ọlọ́run ló mọ àwọn tó jẹ́ pé wọn ò gbúdọ̀ gbọ́ nǹkan ni tó bá ti gbọ́ báyà ṣẹ́gun ni. Inú nǹkan tí yóò gbúdọ̀ máa rorò ara rẹ̀ àbí rò lọ rò kan ọmọ làkejì, àárẹ̀ jẹ́ kan, torí nǹkan tó lágbára ni kọ́lọ́ máa fi àárẹ̀ ṣe gbogbo wa.
Àmín ya Allah.
Àwọn Yorùbá sì máa ń sọ̀rọ̀ kan ní fúnrara oníkọ́ ní ó fẹnu ẹ̀ pé kú. So wá dàbí kí a máa fi àìsàn ká máa wá fi ta Tight nínú kóòtù, ká máa rò pé bóyá à ń try láti defend the client wa àbí à ń try láti defend the interest client wa. Irú nǹkan bẹ́ẹ̀, nǹkan tí ò dáa ni. Ó sì tó mo believe pé àwa lawyers, ó yẹ ká try ká wá another thing láti máa lò láti fi pé a fẹ́ fi excuse the client wa, rather than ká máa parọ́ mọ́ pé ó rẹ client wa. Client tó jáde lánàá tí kankan ò ṣe, tó jáde níjẹta, almost every day ní client yẹn ń jáde. How come tí Saheed Shittu wá dẹni tó ti rẹ̀ for the past 3 months? Subhanallah! Tá a sì ṣe gbàwẹ̀ Ramadan tán. Torí tọ́ Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run ẹ́n. So èmi bìrì pé ó yẹ kí a máa wá nǹkan míì sọ. Àárẹ̀ ń ṣe nǹkan tó yẹ ká máa rò, ká máa rò lu ọmọlàkejì wa àbí ká máa rò kan ara wa. Ẹ́n, Ọlọ́run Ọba yóò ṣàánú wa o. Ọlọ́run ní fàárẹ̀ ṣe. Èmi náà gbàdúrà àárẹ̀ fún o, ṣùgbọ́n lọ́yẹ̀ ló ń bá a pe àárẹ̀ o. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nínú kóòtù lẹ́nìí, everybody náà rí, ó wà glaring, ṣe understand? And èmi ò rí ibi tí kóòtù ó ti invite ẹ̀ ibi kò wá tó disobey or dishonour invitation kóòtù, because summons tẹ rí yẹn, criminal summons tẹ rí yẹn, invitation ni. Ibi lágbájá, there is a pending allegation against you, come over láti wá defend ẹ̀. Ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? So if you know you have a genuine defence, tó o dẹ̀ believe pé o ò ní ẹbọ lẹ́rù, kò sí ẹni agba allegation tó fi kàn ẹ́, irọ́ ni gbogbo ẹ̀, why tó o ṣe ń sá káàkiri tó o lè jáde kó wá confront wọn? You come with your evidence, you come with your proof, you come with your defence. So why tó fi wá di pé àwa ń file PO lọ́tún, àwa ń try láti wá play, he is now trying to play prank on the court? Kí ẹ máa play prank, kí ẹ máa fàárẹ̀ fi ṣe nǹkan eré, àwa sọ di nǹkan tí yẹn ń jẹ lẹ́nu. Ó rẹ̀, ó rẹ̀, ó rẹ̀, ó rẹ̀, ó rẹ̀. Tọ́lọ́ bá gbà àárẹ̀ yẹn dé, wọ́n wà láwọn kan náà ń ṣe, wọ́n náà kan náà ń sọ báyìí, àwọn kan náà ṣe báyìí. Ẹ ṣáàrẹ̀ wà nù tá a fi ń ṣe kinní ni. So ohun tí mo wá ń try láti sọ ni pé kò sí kan tó wà ń bẹ̀. He who come to equity must also come with clean hands, and he who want equity must do equity. You are asking for court favour, ibe kí court wá assist wọ, o gbé PO wá, because PO yẹn, you are seeking for favour of court, whereas court ti kọ́kọ́ pè wọ́n náà honourably, táwọn náà ti pọ́n ẹ lé bí ọmọlúàbí. Lágbájá wá nírọ̀wọ́rọsẹ̀, kò sí agídí, kò síjà, kò sí ẹ lọ gbé wá ní tipátipá wá, wọ́n fẹ̀sùn kàn ẹ́, ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? O wá intentionally, deliberately, o ignore invitation kóòtù, o yọjú sí kóòtù yẹn. You are now trying to play prank on the same court by filing a preliminary objection. Ṣe understand? It's just like bí pẹ́ nìyẹn, ó ń play to court ni, ó fẹ́ máa mú court ṣeré ni. Court pé ẹ ò dáhùn, ó wá lọ ń file yìí pé kí court ṣàánú ẹ, nǹkan tó gbé wá síwájú ẹ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, kí court rule in your favour. Ṣe understand? Mo sọ pé ẹni tó wá equity must also do equity. Wọ́n tó fẹ́ gba dáadáa níbì kan, wọ́n náà ṣe dáadáa ni. Give and take lọ́rọ́ lé ayé. You cannot get what you did not deserve. So n tí ó ṣẹlẹ̀ ń kóòtù lẹ́yìn nìyẹn. Lọ́ọ̀yà inú rẹ̀ ni for the past 3 months, lọ́ọ̀yà ní kinní kan kinní kan. At the end of the day, a padà béèrè fún bench warrant. Kóòtù dẹ̀ ní àwọn issue bench warrant yẹn because there is evidence pé wọ́n ti serve ẹ̀ through publication. And aside that, there is no way tí Saheed Shittu fi lè deny pé òun ò wà aware of the pendency of those cases. Ká má tẹ̀ sọ tìyá kálá nìkan. For the fact that his lawyer put on an appearance for him in court shows that he is fully aware of those cases. Nígbà tí lọ́ọ̀yà dẹ̀ ti ń wá, tó ti gba process on his behalf, wọ́n ti ń appear fún, wọ́n tún wá file preliminary objection on his behalf, so kí ló take care láti wá sí kóòtù yẹn kó sọ pé tó gbogbo tẹ bá fẹ́ bá mi fà o, èmi náà ready pẹ̀lú yẹn, ẹja jọ máa fà lọ, instead of filing frivolous and vexatious application?
Ṣó ti yé bí ó ṣe rí nìyẹn?
Ẹ ṣeun gan, ọlọ́ọ̀bá san lẹ́sàn rèé.
Àmín.
Èyí tó kù yìí, ẹ jẹ́ ká sí ní ṣókí.
Ṣókí, so
Masha Allah, mo rí i pé nígbà tí wọ́n parí case tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, case mi tún dìde. Mo rí i pé case mi tún dìde. Ẹ ṣàlàyé fún wa, case wo ló dìde, ẹ̀sùn wo gan-an lẹ fi kàn án?
Ẹ àkọ́kọ́ ni pé kí n tó lọ bí case tuntun dìde, so ilé àfikún tí Barrister Àjàsá sọ lórí ọ̀rọ̀ Saheed Shittu, kóòtù sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, even àlè capture gbogbo ẹ̀ tán ní tí wọ́n sọ. Wọ́n jẹ́ kí wọ́n mọ̀ yìí pé pípè táwọn pè ẹ́ tó bá respect àwọn, àwọn náà dá àpọ́nlé yẹn padà fún wọn náà pé ọmọlúàbí àwọn ti ẹ̀ pé lẹ́ẹ̀kan pé ó ní ẹ̀sùn tí ó jẹ́, ó sì dá wọn lóhùn. Wọ́n ní àmọ́ máa sáré káàkiri láti bìkan bọ́ sí bìkan, ipe kò pọ́n àwọn lé rárá. So kóòtù dẹ̀ ní option ju pé n tí òfin sọ kí wọ́n tẹ̀lé strictly lọ, strictly náà fi invoke section 120 ACJL. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn ní ṣókí. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun náà ní nípa ẹ̀sùn tí gbogbo lé nílé àwọn bàbá wa Ìdásàlá àti ọlọ́mọṣàbá wa kẹ́ wọn, tí gbogbo wa panu pọ̀ látẹnu bàbá wa Khalifa Sheikh Indasalati ipe ìbanilórúkọ jẹ́ tí Saheed Shittu ṣe fún àwọn bàbá wa Salati ó pọ̀ púpọ̀, lẹ́ni tí Ọlọ́run ti ní kó papòdà láti 60 years ago, tó já sí pé gbogbo ìbanilórúkọ jẹ́ tó ṣe fún wọn yẹn, àgbọ́rú ẹ̀rí látijọ́ táwa ti dáyé. Ntí Saheed pè wọ́n ó lágbára púpọ̀ níbanilórúkọ jẹ́. Àmọ́ kí n tó lọ síbẹ̀ yẹn, màá digress díẹ̀. Ìyẹn ni pé màá yà díẹ̀, màá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tíjọba fún ní license tó lè practice lójú ọ̀nà sharia, both sharia law and conventional law. Islam ó ní àlàkalẹ̀, ó dẹ̀ ní ọ̀nà àgbà tẹ̀lé, ó ní òfin. Kò sí tí Islam ò dá sí. Kódà gbogbo ohun tí òfin Nàìjíríà, gbogbo àwọn constitution wa, gbogbo àwọn òfin in tó sọ̀rọ̀ ń pa rẹ̀, in tí Kùránì ti sọ̀rọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀ ni. Kùránì ti sọ̀rọ̀ láti bí over 1400 years ago. Àwọn òfin wa náà ṣẹ̀ṣẹ̀ wá ń jáde. Kí ni Islam sọ nípa ọmọlúàbí? Oníkálukú ní privacy. Islam ó sọ fún wa, tá bá lọ ní Suratu Nahal, auzubillahi minash shaitani rajim, Alukurani ní id'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana wajadilihum billati iya ahasanu. Ipe bó bá pèpè lójú ọ̀nà Islam, ẹ pè lọ́nà tí ó mú ọpọlọ wá, tí ó mú wisdom wá. A kì í sọ pé lágbájá ó tẹ̀ lófin, ó ń ba Islam jẹ́, kí yẹn wá dárúkọ ẹnìkan. Islam òfin yẹn kọ́ wa, anabi òfin yẹn kọ́ wa. Ibi tá a bá ti ń rí yẹn kọ́ wọn tó pè wọ́n lórúkọ tí wọ́n sọ wọ́n, táwọn náà bá dìde, yóò di wàhálà. Kó má bàa di wàhálà làwa fi wá fẹjọ́ sùn jọba pé a fẹ́ wàhálà, law abiding citizen ni wá, la fi gbé ẹ̀sùn ẹyọ kan tá à ń pè ní defamation of character, la fi gbé against Saheed under penal code lórúkọ bàbá wa Ndasalati, because n tá à ń pè ní defamation of character ni pé tán bá bú ọ direct, tó wá gbẹ̀sùn di pé wọ́n bà ọ́ lórúkọ jẹ́, kì í sọ̀rọ̀ wọn búyàn, wọ́n bà ẹ́ lórúkọ jẹ́, o lè gbé ẹ̀sùn dìde pé àwọn ènìyàn bà mí lórúkọ jẹ́, orúkọ tá lè bà mí jẹ́ yẹn ó ń affect mi, ń tàbùkù mi nígboro, orúkọ yẹn mi ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. O lè gbé case dìde. Ẹni tó já sí pé bàbá rẹ̀ ò sí mọ́, tó já sí pé ìtàbùkù bàbá rẹ̀ àbí bàbá bàbá rẹ̀ yẹn ń ta àbùkù tiẹ̀ náà gẹ́gẹ́ bí èèyàn, ó ní right láti gbé case dìde. Lágbèjúwe, mo appear ní federal court, Federal High Court ní Ìkòyí. Àwa ṣe case tán, mo announce appearance mi gẹ́gẹ́ bíi pé Salati, ọmọ ọmọ bàbá wa Nda Salati, mo appear. So àwa parí, àwa ń to ìwé wa. Lọ́ọ̀yà táwa jọ ṣe case yẹn wá approach mi pé Nda Salati ti lọrin. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ah, ó ní but boy kan tí ó ní bàbá yẹn ṣe gbájú ẹ̀ náà. Mo ní ta ni? Kò wá rántí, ó wá ń crack brain yẹn. Mo ní ta ni? Wá ní boy kan. Padà wá rántí, ó ní Saheed Shittu, wípé òun gbọ́ nínú page ẹ̀, Save Your Soul, wípé ó ní bàbá yẹn ṣe gbájú ẹ̀. Ah, wípé ìgbà tóun wá gbọ́ orúkọ yẹn sì lòun fi lè approach mi. Mo ní tọ̀, àwo ẹnìkan kan ò sọ fún wa rí pé bàbá bàbá wa, àwọn bàbá ńlá wa ṣe gbájú ẹ̀ fóun. Àmọ́ bá a ṣe wá gbọ́, èmi náà gbọ́ rí pé bọ̀ comedian ni. Mo kàn dẹ́ni yẹn lóhùn pé boy tó ló sọ̀rọ̀ yẹn, comedian ni, pé kò mọ nǹkan tó ń sọ, wípé àwọn ò gbọ́ rí. Lẹ́yìn ìgbà tó dẹ̀ ti sọ, àtúngbọ́ tẹ́lòmíì sọ, ló jẹ́ ká gbé wálé ẹjọ́ pé kíní yẹn ó jẹ́ bí tíjọba gbọ́dọ̀ dá sí tán bá wa yọ kó ń bẹ̀ ni àwọn bàbá wa Àlífà Sheikh Nda Salati náà fi gbé ilé ẹjọ́ pé àwọn challenge Saheed Shittu kó wá sílé ẹjọ́, Kó wá sọ tó mọ̀ ń pa ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì, Sheikh Ahmad Rufai Abdullahi Salati Nakib Ashraf, tí wọ́n ń ṣe Àlífà Sheikh Abdullahi Salati, ó bà àwọn náà lórúkọ jẹ́, ó pè wọ́n gbájú ẹ̀, ó pè wọ́n lọ́lọ́dẹ orí, ó pè wọ́n lórúkọ tí wọ́n jẹ́. Làwọn náà fi wá nítọ̀ kíjọba bá wọn dá sí, àwọn ò fẹ́ gbé òfin lọ́wọ́ ara àwọn kó má bàa di wàhálà, torí ibi tí àwọn ogun abẹ́lé tí wọ́n ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Fàǹkájá ó bú mi, èmi náà bú ọ, ó sẹ̀mí agbógun wálé yín, ìmọ̀ di wàhálà nínú ìlú tó lè fa breakdown of law and order. So ló jẹ́ ká wálé ẹjọ́. Ẹni tó wá jẹ́ olùpẹ̀jọ́ kẹta, òun náà ni Sheikh Buhari Yahya Salati, tí wọ́n ṣe ọmọ Amirul Jaish, lórúkọ gbogbo àwọn ọmọ Amirul Jaish pátápátá àti àwọn tí wọ́n jẹ́ ọmọ kéwú àtàwọn tó súnmọ́ bàbá Amirul Jaish ní Kasọ́rùn. Tàmírul Jaish yẹn tiẹ̀ pọ̀ púpọ̀ jù, àfàsàkámọ̀. Èyí tí Saheed Shittu ṣe fún Amirul Jaish yẹn pọ̀ púpọ̀ jù, débi pé níjọ́ tí Amirul Jaish tí Ọlọ́run pè wọ́n sọ́dọ̀, tí wọ́n tẹ́ wọn kalẹ̀ ní fresh, tí gbogbo èèyàn bomi lójú tá àti ìmọ̀ tá a ṣe, Saheed Shittu dẹ̀ jáde sórí social media, ó dẹ̀ ń pè wọ́n lórúkọ tí wọ́n jẹ́, ń pè wọ́n ní gbájú ẹ̀, ń pè wọ́n àwọn orúkọ ńláńlá. Láfi ní làwọn ọmọ fi ní àwọn èèyàn ń challenge àwọn pé wọ́n ní bàbá yín gbájú ẹ̀ ni. Ní tí wọ́n bá sì sọ táwọn ọmọ òní lè defend, làwọn ọmọ fi ní kíjọba bá wọn dá sí lórúkọ bàbá wa Amir Jaish àti gbogbo àwọn ọmọ kéwú àtàwọn tán súnmọ́ wọn, torí pé ẹni tí orí ó kàn torí ó fi kàn yàn bẹ́ẹ̀ náà níjọ́ tábùkù bá dé àbí tán bá ba ẹni yẹn lórúkọ jẹ́, torúkọ yẹn tó bá fi kàn ẹni yẹn, yóò kan gbogbo àwọn kan náà. Náà fi ní pé àwọn orúkọ yẹn kíjọba bá wọn pronounce ẹ̀, ta ló jẹ̀bi, ta ló jàre, ló jẹ́ ká gbé wálé ẹjọ́, òun ló já wà nílé ẹjọ́. So a rí i pé gbogbo eléyìí kò tọ́ súnà, torí pé kò sí ti ń jẹ́ súnà, gbogbo wa náà ní àlù súnà. Ẹ tó bá ti mọ̀ pé Ọlọ́run nísìn high court nísìn, ọ̀nà tó wọ ọ̀nà high court yóò tọ́nà méjì àbí mẹ́jọ. Ibi tí wọ́n bá gbà wọlé wọlé, gba post office wọlé, kẹlòmíì gba challenge wọlé, kásà àti bára wa ní high court. Gbogbo ọ̀nà ìgbà tá a bá gbà, tá a bá fi dá mọ̀ pé Ọlọ́run ọba yìí ọba kan ṣoṣo ni, ànábì òjíṣẹ́ rẹ̀ ni, kì í ṣọmọ Ọlọ́run. Kí ló tún wá kù lẹ́yìn ìgbà yẹn? Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí á disturb ẹlòmíì. Tá bá ní fundamental human rights ní chapter 2, àwọn mọ̀ṣe freedom of liberty, freedom of expression, freedom of religion, oníkálukú ló ní àǹfààní láti ṣe ẹ̀sìn rẹ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ disturb ẹ̀. Kẹ́yìn kan wá ní wọ́n bẹ̀sìn jẹ́ ni, kẹ́ wá máa dárúkọ wọn. Sẹ́yìn lẹ́fẹ́ fẹ̀sìn mọ́ ni, àbí ẹ̀yin ni wọ́n ń sìn? Ẹ̀yin kọ́ lẹ dálì jẹ́nà táwọn èèyàn wọ̀, ẹ̀yin dẹ̀ kọ́ lẹ dáná tí wọ́n fẹ́ wọ̀. Ọlọ́run ni ó jọ́jì oníkálukú. Ẹ fọ́ Ọlọ́run lẹ̀ kó jẹ́jì wọn. Gbogbo wa náà lálùsùn náà, torí pé Ọlọ́run ó wọ̀nà ànábì, torí Ọlọ́run ti fi boundary sí. Ó ní lasta aleihim bí musọ ìtìrì ń sọ bẹ́ẹ̀ fún ànábì pé ìrẹ́ ànábì mọ́ dúró lé àwọn èèyàn lọ́rùn o. Àní kó lọ kanlẹ̀kùn mọ́ wọn lérí kó sọ pé o fẹ́ sọ tí ń jẹ́ Islam fún wọn. Ẹlòmíín sùn lọ́wọ́ pẹ̀lú ẹbí rẹ̀, ó wá lọ kanlẹ̀kùn mọ́ wọn lérí, tóun náà bá yọ àdá tí wọn náà yọ àdá, ó lè di wàhálà, ó lè fa wàhálà, ó lè disturb peace in country. So Ọlọ́run ti wọ́nà ànábì bẹ́ẹ̀, kò wá sí yẹn nínú ẹ̀sìn kí yẹn mọ ní afẹ́ tó ẹ̀sìn ṣe ni kẹ́ wá máa dákọ̀ kan ẹnìkan. Láfi ní kí Islam bá wa dá sí. A ní freedom of religion tó ní kálukú gbọ́dọ̀ disturb ẹnìkankan. Kàdíríyà ni wá, mùsùlùmí ni wá, a sì ń ṣe kàdíríyà wa, àpọ́lọ́run ní méjì, àpè ànábì lọ́mọ Ọlọ́run, a sì bú ẹnìkan. Ẹni tó bá wá dárúkọ, tó bá infringe upon our privacy, tó contradict freedom of liberty wa, a pè àgbè òǹtọ̀ wá sí ilé ẹjọ́ kíjọba bá a dá sí. Ló jẹ́ ká gbé Saheed Shittu wá lórúkọ gbogbo ẹbí àwọn bàbá wa Ìmáàmù Salati ní, àwọn bàbá wa Mukadam Sọlihin ní, lórúkọ gbogbo ẹbí la fi gbé wá sí ilé ẹjọ́ pé kíjọba bá wa dá sí. A ní nǹkan kan fà pẹ̀lú rẹ̀. Tó bá lẹ́nì kankan tó bọ̀ lórúkọ jẹ́ nínú ẹbí Salati, gbé lọ court. A máa appear, òun ló wà lọ́ àbáyé, kò ní sákàkiri bí Saheed Shittu ṣe ń sákàkiri. Tó bá mọ̀ yìí pé o ní ọmọ ogun ni ó ń tòótọ́, ọmọ ogun yìí gbé kọ̀rọ̀ yàrá kó wá wọ sógun kó ní ọmọ ogun ni mí, yóò kọ́kọ́ lójú ogun, yóò dé láti Sambisa, àwọn èèyàn wà ní ọmọ ogun leléyìí. Àwa challenge yẹ tó bá já sí pé ọmọ ogun ni ẹ ń tòótọ́, ẹ̀yin tó ń sọ tòótọ́ ni, yọjú sí ilé ẹjọ́ kájọ rojọ́. Ilé ẹjọ́ ó free, kì í ṣe ilé bàbá wa, kì í ṣe ilé bàbá ẹnì kankan, wọ́n bá wa dá sí i. So kò jẹ́ bí ó ṣe jẹ́ ní ṣókí.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Alhamdulillahi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé, bí case ṣe lọ ní òní, òun náà ni ẹ ti gbọ́n. Ṣáàlà ẹ bá àlà níṣẹ́, ẹ bá àlà níṣẹ́. A máa pàdé ní on 22nd of April, which is next week, inshallah al-karim. Gbogbo tó bá wù ẹlẹ́nu ló lè fi ẹnu rẹ̀ sọ, ẹni tó bá wù ọ lọ́wọ́ ló lè fọwọ́ ẹ̀ type. So ẹ ẹ.
Àwọn wọ́n ní lọ́ọ̀yà ò ní ṣẹ́, ó sì wà ń kóòtù. Wọ́n lé mi ò ní ṣẹ́, mo sì wá ṣiṣẹ́ PR, mo sì jẹ́ PR, mo sì wá ṣiṣẹ́. Kí ni iṣẹ́ PR? Olófòófó ni ẹ̀, mo wá sòfófó náà ni iṣẹ́ mi náà nù. Àwọn àmọ̀fẹ́ lè dágbére fúnra wa. Á kí bàbá wa Ìmáàmù Sàlàtì, ọlọ́mọṣà bá wa kí yín. Mo kí bàbá wa Alárẹ̀wájú Ṣéwìlà Halkọ Asọ̀láti àṣẹ Mọ̀kádàm Sọ̀lẹ́yìn, Mọ̀kádàm Sọ̀lẹ́yìn Sàlàtì, ọlọ́run bá wa kí yín. Lọ́ọ̀yà Àjàsá, akí gbogbo ẹ̀yin mídíà tẹ̀wá ń bì náà, akí gbogbo yín, ọlọ́run bá wa san yín lẹ́san. À ń dágbére fúnra wa fún dédé àsìkò yìí náà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.